Gbé ìgbé ayé rere tó lámì, tó lápẹẹrẹ, tí yóò sì tún lapa lára àwọn ẹ̀dá yòókù ṣọ̀wọ́n. Bẹ́ẹ̀ kò wọ́pọ̀ nínú ẹni tó lòṣẹ̀mí láyé tó lè fọwọ́ rú ẹ̀ sọ̀yà. Àmọ́ ẹni orí ṣàdá kò ṣeé farawé. Ní ti Ọ̀túnba Dr. Adékúnlé Olúbọ́lá Hasan, níṣẹ́ ló gbégbé ayé tó lapa rere lára àwọn ẹ̀dá. Ó lòṣẹ̀mí ẹ̀ láti fi ṣiṣẹ́ sin ọmọnìyàn. Àníṣe gbogbo igi tẹ́lẹ̀gbèdè rẹ̀ bá fọwọ́ bà lára nínú àwọn ìṣẹ̀mí yòókù ló ń dún kólákólá. Gẹ́gẹ́ bí ọmọ ọlá, ẹni abí látinú ọrọ̀, ọmọ ìdílé ọba Jàdíàrà tí Dr. Adékúnlé Olúbọ́lá Hasan ti jáde, ó yẹ kó fẹlá, kó fọmọ ọba hàn, kó sì ṣe fújà lágbo. Kò ṣàìṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ló tún lo ọ̀pọ̀ nínú ìgbé ayé rẹ̀ fún odidi ọdún 74 lókè èèpẹ̀ láti fakọyọ ju ọ̀pọ̀ akẹgbẹ́ rẹ̀ lọ nínú ká ṣiṣẹ́ olóore, ká ṣèrànwọ́ fáláìní, ká jẹ́ kí àwùjọ wa ó dára sí i. Ṣebí àríṣe la rí kà. Bẹ̀rẹ̀ látòrí ilé ìwòsàn ìtọ́jú ojú The Eye Foundation Hospital tó jẹ́ òléwájú nínú àwọn onímọ̀ tí ń ṣètọ́jú àtiwòsàn àìsàn ojú ńlẹ̀ yìí, léyìí tó dá sílẹ̀ lọ́dún 1993, níbi tí wọ́n ti ń ṣèwòsàn tún fìmọ̀ kúmọ̀ kẹ́kọ̀ọ́ gboyè. Ibùdó ìkẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ ìjìnlẹ̀ kejì àkọ́kọ́ irú rẹ̀ tó jẹ́ aládàáni nílẹ̀ Nàìjíríà ló jẹ́ fún gbogbo àwọn onímọ̀ nípa ìtọ́jú ojú. Ìpìlẹ̀ lèyí jẹ́ fún àjọ tó ń ṣèrànwọ́ ìtọ́jú nípa ojú fún àwùjọ, ìyẹn Eye Foundation Hospital and Discreet Community Vision Institute, eléyìí tó wá padà wá di àjọ Kúnlé Hasan Eye Foundation Academy kẹfà, nínú èyí tí àwọn ọmọ Nàìjíríà tó lé ní mílíọ̀nù 2 ti ń gbà tọ́jú. Kódà wọ́n ti ṣeṣẹ́ abẹ nípa ìwòsàn ojú tó lé nígbà 200,000. Èyí sì ti mú kí ó fiyùn lọ́lẹ̀ lẹ́ka ìwòsàn ojú débi pé àgbáríjọpọ̀ ìgbìmọ̀ àwọn olùtọ́jú ojú lágbàáyé, The International Council of Ophthalmologists, fún un ní àmì ẹ̀yẹ gíga, ìyẹn ti Maxo Golden Apple Award. Òun sì ni ọmọ ilẹ̀ Nàìjíríà àti adúláwọ̀ àkọ́kọ́ tí yóò gbarú àmì ẹ̀yẹ tó ga bẹ́ẹ̀. Bó ti wá dára nílé tó, bẹ́ẹ̀ ló tún dára lájò. Kò torí ẹdẹ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ gẹ́gẹ́ bí àwọn aláìláròjinlẹ̀ kan ti í ṣe tí wọ́n adájò tán gbàgbé ilé. Ọ̀túnba Dr. Adékúnlé Hasan ni wọ́n tún fi oyè dá lọ́lá nílẹ̀ Ìjẹ̀bú fún ipa ribiribi rẹ̀ lórí ìdàgbàsókè ọmọnìyàn àtìlú lápapọ̀, gẹ́gẹ́ bí Ọ̀túnba Ọbàrùwà bá a mọ́lẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú tilé toko lóṣù kẹwàá ọdún 2009 láàfin kábíyèsí ìbà ẹni Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú tilé toko tó wàjà, Ọba Síkírù Adétọ̀nà GCON. Ilẹ̀ rẹ̀ o. Ní ti iṣẹ́ ìlú ẹ̀wẹ̀, Ọ̀túnba Dr. Adékúnlé Olúbọlá Hasan kì í ṣe ẹni àáfojú rénà, torí pé kì í ṣàfojúfẹ́ni má fọkànfẹ́ni. Kódà kò yá afẹ́ ajẹmáfẹ́ ayó tí fúnni lóko ìdí ọ̀pẹ ro. Bẹ́ẹ̀ sì ni kò fìkà sínú pètè ẹ̀rín rárá o. Bí ẹ̀rín rẹ̀ ti hàn lójú náà nífẹ̀ẹ́ rẹ̀ láti ṣoore sọ́mọnìyàn di mímọ̀ kedere nílùú, torí pé ọ̀tọ̀ ní ká fẹ́ni lójú lásán, ká má fẹ́ni dọ́kàn. Ó fìfẹ́ hàn sí tẹrú tọmọ bí ẹni tó gbàgbọ́ pé ohun gbogbo tẹ̀dá bá ní láyé, ayọ̀ǹda rẹ̀ fún látòkè wá ni o, kò lè fi ṣayé lóore. Ìdí nìyí tí ọ̀pọ̀ ènìyàn ṣe lè fi gbogbo ẹnu sọ pé àríkọ́ṣe pípé nípa jíjẹ́ ìrànwọ́ fẹ́ni tó nílò rẹ̀ lójú ọjọ́ gan ni Ọ̀túnba Dr. Adékúnlé Hasan.
Everything in life is for
Gbogbo ohun tẹ́dàá bá ti ń ṣe láyé ló ti kọ́kọ́ máa ń wà nínú kó tóó farahàn lóde. Èyí sì máa ń yé ni sí i bá a bá ti ń gòkè sí láyé. Pẹ̀lú àròjinlẹ̀ nínú ẹ̀mí ni òye yìí ó fi yé ni pé kò sóhun tá a mú wáyé, kò sì sóhun tá a máa mú lọ. Bó bá wá rí bẹ́ẹ̀, ohun kan ṣoṣo téèyàn nílò láti gbé ṣe ni láti pinnu pé kóun tara èèyàn sí Ọlọ́run Ọba. Èyí gan dẹ̀ nìsín tòótọ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ ní ṣísẹ̀ntẹ̀lé náà ló máa ń bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni tèmi náà rí. Mo nífẹ̀ẹ́ ọmọnìyàn látọkàn wá. Eléyìí sì ni èrò tó jẹ́ títọ́ pẹ̀lú pé à láyé yìí o, mo fẹ́ẹ́ fìmoore hàn sọ́lọ́run fún tèmi náà, àti pé ohun tó fún èmi náà mo fẹ́ fi ṣayé lóore láti fà àwọn ẹlòmíì sókè.
So that I can lift other people.
Ìlú Ìjẹ̀bú Mushin àti Ìjẹ̀bú Òde ni Dr. Hasan ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ aláàánú sí àwùjọ tó sì rinlẹ̀ gidi gan-an látìgbà náà dàsìkò yìí. Èyí kò sì lè ṣeé ṣe bí kì í bá ṣe pé ó ti farajìn láti jẹ́ òpó táwọn mìíràn lè faratì láti dúró, àti gẹ́gẹ́ bí ìlú Fẹ́mi lóyè ọ̀túnba tó fẹ́ kílùú ó lọ síwájú, ìfarajìn pípé àti ìdákọ̀ró yìí ló ń ràn án lọ́wọ́.
With respect to
Ní ti àwọn iṣẹ́ ribiribi ohun ìgbìyànjú yòówù tí mo ti ṣe ní gbogbo ilẹ̀ Ìjẹ̀bú, kò ṣẹ̀yìn pé ẹnìkan ṣàtọ́nà mi. Èmi kàn ń ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ mi ni o. Èmi ń gbìyànjú láti fi kan yí kan kí n lè rí dájú pé kò sẹ́nì kankan tó máa kojú ìṣòro ìríran àbí pé bóyá nítorí owó ni wọ́n ṣe ní lè rí ìtọ́jú ojú tó dáa gbà. Rárá o. Ìlànà ká gbà lọ́wọ́ ẹni tó ní fẹ́ni tí ò ní yìí lèmi ń lò láti lè fi kó gbogbo èèyàn mọ́ra. Mo wá rò pé bóyá gbogbo bí mo ṣe ń ṣe léyìí nílẹ̀ Ìjẹ̀bú ló mú kí Kábíyèsí Àwùjalẹ̀ tó gbéṣẹ̀, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà náà mọ rírì mi. A kò kọ́kọ́ pàdé níbi ètò ayẹyẹ ìgbéyàwó ìbátan mi kan ni. Níbẹ̀ láti jọ sọ̀rọ̀ pọ̀ ní bàbá wa sọ pé, "Ah ah, ṣé ò ní ṣe kankan fún ilẹ̀ Ìjẹ̀bú ni pẹ̀lú bó ti ṣe ń ṣe dáadáa káàkiri àgbáyé?" Èmi wá fèsì pé, "Ah bàbá, bí ààfo rẹ̀ bá ṣí sílẹ̀, a máa ṣe." Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Mo sì wá ojú Ọlọ́run lórí ẹ̀, àmọ́ ó là wá lóògùn púpọ̀ láti lè rí dájú pé àwọn èèyàn gba ìtọ́jú láti ríran padà. Kódà a ṣètọ́jú àwọn míì tó jẹ́ pé wọn bá tẹ̀ ti fọ́ lójú pátápátá. Mo wá rò pé bóyá eléyìí ló wú Kábíyèsí Àwùjalẹ̀ lórí tí bàbá fi wò ó pé à gẹ́gẹ́ bí ìṣe wọn tán máa ń ṣe, torí wọ́n máa ń fi oyè ọ̀túnba dá àwọn tó bá fakọyọ lọ́lá gẹ́gẹ́ bí ìwúrí fún parere wọn láwùjọ. Orí sì ka èmi náà mọ́ wọn. Bàbá fi èmi àti aya mi jẹ yèyé ọ̀túnba àti ọ̀túnba. Bá ṣàṣe dẹni tí ó joyè nìyẹn o.
That's how the title came upon.
Iṣẹ́ àánú fún ìdàgbàsókè ọmọnìyàn àti ìlú kò rọgbọ bẹ́ẹ̀ fún Dr. Hasan o. Àmọ́ ṣá, ó ń ṣe ohun gbogbo tọ́wọ́ rẹ̀ bá láti ṣe látinú ọkàn wá ni, kò wáá jẹ́ kó nira fún láti ṣe é. Níṣe ló máa ń gbájúmọ́ ohun gan-an táwọn aráàlú bá nílò lásìkò kan pàtó, tí yóò sì rí dájú pé òun bá wọn yanjú ẹ̀ kó tún tó máa dáwọ́lé òmíràn.
I've been involved in
Mo ti máa ń ṣagbátẹrù ìpèsè ẹ̀kọ́ ọ̀fẹ́ púpọ̀. Kódà ọ̀pọ̀ àwọn tó ti kẹ́kọ̀ọ́ gboyè bíi dókítà báyìí nínú wọn, ọ̀pọ̀ ti làmìlaka láwọn ẹ̀ka iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ mìíràn. Èmi ò kí ń ṣe òǹkà ìrànwọ́ tí mo bá ṣe o, rárá o. Mi kì í ṣe é, mi kì í sìnrègùn pé bóyá nǹkan kan báyìí ni mo ṣe, bóyá mo fáwọn ọmọ kan lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́. Àìmọye àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ tá ti kọ́ fáwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, primary school olójúlé márùn-ún tó tiẹ̀ jẹ́ ilé ẹ̀kọ́ àwọn mùsùlùmí. A ti ṣètò pínpín oúnjẹ ọ̀fẹ́ fúnni. Gbogbo ẹ̀ kàn máa ń wá láti fi tọmọnìyàn ṣáájú ni pé ohun yòówù tí mo bá ṣe yóò ṣáà nípa lára àwọn èèyàn ní tààrà, kì í ṣe ohun tó bá fẹ́ fún wọn. Ohun tó ṣe pàtàkì jù ni kí èèyàn àwùjọ ṣáà ti ká tòótó, kí kálukú lè gbọ́ bùkátà ara ẹ̀ fúnra rẹ̀.
In the need of the society.
Títí di òní olónìí, ọ̀gọ̀ọ̀rọ̀ nínú àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tó ń ràjò lọ sókè òkun ni wọn kì í fẹ́ ṣẹ́rí padà wálé mọ́. Àmọ́ kò rí bẹ́ẹ̀ fún ti Dr. Hasan. Kì í ṣe pé àjò òdùn tó o, àmọ́ ọ̀pọ̀ wọn kì í tilẹ̀ gbèrò láti tàjòdè rárá ni. Irú èrò yóò wá sí lọ́kàn Dr. Hasan. Ó ràjò, ó sì máa ń ní lọ́kàn láti ṣẹ́rí padà wálé kó lè wá ṣèrànwọ́ fáwọn ọmọ Nàìjíríà lábẹ́lé. Kódà ó ti ní àfojúsùn ṣáájú kó tó padà wá sílé pé òun fẹ́ wálé láti wá dí àwọn ààfo ọgbọ́n àmúṣe àtinúdá kígbe ayé ọ̀pọ̀ ó lè yí padà, káwùjọ wa ó sì gbèrú sí lábẹ́lé.
I made up my mind when I was 40.
Mo pinnu lọ́kàn mi pé bí mo bá ti lè pé ọmọ 40 ọdún, mo máa padà wá sílé. Mo sì ṣe bẹ́ẹ̀. Lọ́mọ 40 ọdún, mo bẹ̀rẹ̀ àjọ tó ń ṣètọ́jú ojú yìí nínú yàrá kan péré ní ojúlé 21 ní Rìbádù. Kódà mò ń pínlẹ̀ ìwòsàn ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ mi lónìí. Bá ṣàṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àmọ́ láàárín àsìkò díẹ̀, mo wá fiyèsí pé ọ̀pọ̀ èèyàn ló máa nílò ìtọ́jú ojú yìí. Mo tiẹ̀ gbìyànjú láti lọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilé ìwòsàn ńlá ńgbà yẹn, àmọ́ kò bọ́ sí i. Bí mo ṣe bẹ̀rẹ̀ ilé ìwòsàn ìtọ́jú ojú tèmi gan nìyẹn. Kò wá pẹ́ sígbà yẹn ni mo wá rí i pé ọ̀pọ̀ èèyàn ní ò tiẹ̀ lè gbọ́ bùkátà ìtọ́jú ojú fúnra wọn. Èyí wá mú kí n mú ọjọ́ kan Láàárín ọ̀sẹ̀ fún àwọn aláìní láti máa dá wọn lóhùn. A ṣe yẹn náà, àmọ́ síbẹ̀ náà kò kájú ẹ̀. Ohun tí mo wá ṣe ni pé mo wá kàn sáwọn kan tó jẹ́ olówó nínú àwọn tó súnmọ́ mi tí mò ń tọ́jú, àwọn bíi Professor Lambo Èyítáyọ̀, àwọn bíi Alhaja Òkúnnù tó jẹ́ igbákejì gómìnà ńgbà náà, retired Colonel Samuel Henry Graves tóun jẹ́ aṣojú àjọ WHO ní Nàìjíríà, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nígbà yẹn. Mo wá bá wọn sọ̀rọ̀ pé, ah, mo fẹ́ dá àjọ aláàánú kan sílẹ̀ o láti lè máa jẹ́rànwọ́ fáwọn aláìní, pé mo sì fẹ́ máa pa owó ná tá a máa lò látara àwọn tó lọ́rọ̀. Bí mo ṣáà ṣe bẹ̀rẹ̀ sí ní fi àwọn ọlọ́rọ̀ wo àwọn aláìní nìyẹn o, ó dẹ̀ ń gbèrú sí títí dọ̀la.
And that's how it grew.
Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ kì í tàn kálẹ̀ dáadáa bẹ́yẹlé bá ń tàn án ká, àfìgbà tádìẹ bá fẹsẹ̀ sí i, àfi bírí tọ́rọ̀ yìí tó wá di pé apá ẹnìkan ṣoṣo ò lè ká mọ́.
Then I realized
Nígbà tó yá, mo rí gbangba pé ẹrù yìí wúwo pó kọjá ohun tí mo lè dá gbé. Mo wá pinnu láti máa kọ́ àwọn mìíràn kó lè rọrùn. Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ darapọ̀ mọ́ ilé ìwòsàn LUTH nígbà yẹn, bóyá kájọ máa kọ́ àwọn èèyàn, ṣùgbọ́n wọn gbà wá wọlé. Eléyìí wá mú kí n pé díẹ̀ lára àwọn ojúgbà mi lókè òkun. Àwa jọ dá ẹ̀ka ẹ̀kọ́ kárí ayé yìí sílẹ̀ láti máa kọ́ àwọn èèyàn nílé ìwòsàn ni. Bá ṣáà ṣe ń ṣe é lura wọn lura wọn nìyẹn tó fi kúkú wá di ilé ẹ̀kọ́ ńlá báyìí.
As an institution.
Ilé ẹ̀kọ́ The Eye Foundation Hospital ló ti wá di Kúnlé Hassan Eye Foundation Academy kẹfà báyìí, tó sì ṣe bẹ́ẹ̀ tó yàtọ̀ nínú káṣakitiyan ìtọ́jú ojú ní bó ṣe ń ṣe bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nípa pé wọ́n ń ṣiṣẹ́ abẹ ojú eléyìí tó ti lé ní 200,000. Wọ́n ti pín àwọn àwò ìkàwé tó ju 150,000 lọ nígbà tí wọ́n bá pa bùdó ìtọ́jú àtìwòsàn ojú yíká ilẹ̀ Nàìjíríà. Kódà àwọn onímọ̀ nípa ìtọ́jú ojú tí wọ́n lé ní 60 ló ti kẹ́kọ̀ọ́ jáde tí wọ́n sì yege nílẹ̀ yìí àti kárí ayé.
When we started working,
Nígbà tí a bẹ̀rẹ̀ iṣẹ́, táwọn èèyàn náà ti wá ń rí pa nǹkan tá à ń ṣe, tí wọ́n rí i pé ìmọ̀ ẹ̀rọ òde òní là ń lò, wọ́n rí iṣẹ́ abẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn nǹkan tá à ń ṣe báyìí, ló ṣe wá di pé gbogbo àgbáyé wá ń ya wá. Àwọn MTN Foundation náà ń gbà yẹn, wọ́n darapọ̀ mọ́ wa. Àjọ wa ṣiṣẹ́ abẹ fún àwọn èèyàn bíi 12,000 tó ní kòkòrò àrùn ojú cataract nígbà náà. Kódà à ń ṣe bíi 2,000 láàrin ọ̀sẹ̀ 2 láwọn ẹkùn ìdìbò mẹ́fẹ̀ẹ̀fà tó wà nílẹ̀ yìí. Àwa la máa lọ pẹ̀lú àwọn ẹrù wa, àwọn òṣìṣẹ́, àwọn ohun èlò wa, ṣùgbọ́n àwọn MTN ló máa ṣe agbátẹrù gbogbo bùkátà bẹ̀ àti gbogbo jíjẹ mímu. Èyí wá jẹ́ kó rọrùn fún wa láti tẹ̀síwájú. A sì rí èrè náà o, torí pé àwọn tó ń gba ẹ̀kọ́ kún ẹ̀kọ́ wọn ti pọ̀ sí i. Ohun ìwúrí tá a sì wá ní jùlọ ni pé àparò kan ò ga jù kan lọ. Nígbà táwọn aláìní bá ń lè máa sọ pé àwọn gbà tọ́jú o, àwọn rí ìlera ojú àwọn nílé ìwòsàn wa. A ṣáà ń tẹ̀síwájú sí ní o, àṣírí wa gan nìyẹn. Àti pé a tún sowọ́pọ̀ pẹ̀lú àjọ Rotary, àjọ aláàánú, a máa ń lọ ṣiṣẹ́ fún wọn lọ́fẹ̀ẹ́. A tún ṣẹ̀ṣẹ̀ ṣe iṣẹ́ abẹ àti ìtọ́jú fún àwọn èèyàn bíi 1,000 lórí cataract ojú nípínlẹ̀ Èkó àti Ògùn ni, tó dẹ̀ jẹ́ pé Rotary 411 eléyìí tí ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ mi, Dr. Wọlé Kúkọ̀yí, ọ̀kan nínú àwọn ọmọ obìnrin ló jálákòóso. Onírúurú àjọṣepọ̀ bẹ́ẹ̀ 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 la máa ń ní pẹ̀lú àwọn bíi Lions Club àtàwọn míì. Kódà gan àwọn olórí jorí tó bá pè wá pé ká jọ ṣiṣẹ́ pọ̀, àjọmáṣe gbogbo ẹ̀ náà, àjùmọ̀ṣe ni.
It's a synergy.
Ṣé àríṣe báyìí laríkà, àríkà sì ní bàbá ìrègùn. Ìpèdè pé torí ìrègùn là á fi ṣoore kò máa fi bẹ́ẹ̀ fẹsẹ̀ múlẹ̀ nípa ìgbé ayé káṣọmọ aráyé lóore, ká jẹ́rànwọ́ fọ́mọnìkejì lásìkò àìní nípa ti Ọ̀túnba Dr. Adékúnlé Olúbọ́lá Hasan. Ohun gbogbo tó ní nínú ìṣẹ̀mí ẹ̀ ló lò láti fi ṣàánú fáwọn tó nílò rẹ̀ lásìkò, láìsí máa retí èrè látọ̀dọ̀ ẹnikẹ́ni. Ìdí ni pé ó ti pinnu láti gbìyànjú pé òun ó ṣèwọ̀n tóun lè ṣe lásìkò tóun káyé ó lè dára sí i.
Personally, my footprint.
Ohun tí mo fẹ́ kí wọ́n fi máa rántí mi ni pé ṣáájú ná, àdúrà mi ni pé káwọn ọmọ mi jù mí lọ ní gbogbo ọ̀nà, ṣùgbọ́n Àwọn náà gbọ́dọ̀ ṣaápọn ni o kí wọ́n lè ní lóòótọ́. Èmi ti lànà sílẹ̀ fún wọn o láti lè fi máa mọ̀lé lórí ẹ̀hẹ́n. Kọ́ má wàá rò pé bóyá àwọn kò lè dédé níbẹ̀, àwọn náà máa ṣiṣẹ́ fún ni. Kán dẹ̀ máa rò lọ́kàn wọn pé, "Ah, èèyàn mélòó lèmi ti ṣe lóore? Ǹjẹ́ ayé ti dá sí ju tàtẹ̀yìnwá lọ nípasẹ̀ mi? Ǹjẹ́ mo tiẹ̀ ti lapa rere láyé àwọn èèyàn bí? Ǹjẹ́ ṣé ohun tí mò ń ṣe yìí, ṣé wọn ò ní fi gbàgbé mi láéláé?" Lóòótọ́, kò sẹ́ni tó pé tán o, ṣùgbọ́n èrò yìí gan-an ló máa ń wà lọ́kàn mi tó dẹ̀ ń ṣe atọ́nà fún àjọ ìpèsè ìtọ́jú ojú títí dòní. Èyí ni mo dẹ̀ fẹ́ kàn fi máa rántí mi pé èmi kópa tèmi. Ó ti tán, ayé á lè máa lọ síwájú sí i. Àwọn òun ló dẹ̀ máa máa sọ, èmi ò ní lè máa sọ. Ṣùgbọ́n mo gbàdúrà sọ́lọ́run ọba o kó fún mi ní ọgbọ́n àti ìpinnu ọkàn láti lè ṣàṣeyọrí nínú àfojúsùn ìran mi yìí.
I do my best to change what I can.
Bí àfojúsùn ẹnìkan ò bá jọra wọn, tí èròǹgbà rẹ̀ sì fẹ́ẹ́ forí ṣọpọ́n, á jẹ́ pé bóyá irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ kò ní àníyàn àti èròǹgbà tó kún tó ni, tàbí kó jẹ́ pé kò ní í lapa rere láwùjọ. Ní ti Dr. Hasan, ó sọ díẹ̀ nípa àníyàn rẹ̀ kí àfojúsùn jíjẹ́ ìrànwọ́ àti ẹlẹ́yinjú àánú fọ́mọ aráyé lè fẹsẹ̀ múlẹ̀, tó jẹ́ pé ó sì ń fọhùn síbẹ̀síbẹ̀ kódà títí de ìran tó ń bọ̀ wá lẹ́yìn ọ̀la.
From the word go,
Láti ìbẹ̀rẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìpinnu ọkàn pé tí n bá ti lè bẹ̀rẹ̀ o, mo fẹ́ kílé ẹ̀kọ́ náà jẹ́lẹ̀ tí ó máa máa múra àwọn èèyàn sílẹ̀ láti lè máa ṣiṣẹ́ gan ni. Àbẹ́ ẹ̀ gbọ́, ṣẹ̀rílẹ̀ Nàìjíríà ẹ̀ ó dára púpọ̀, ó dẹ̀ kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní àbùdá rere, ṣùgbọ́n àìfẹ́ ṣe látọkàn wá nípèníjà ta ní. Bẹ́ẹ̀ bá rí tí wọ́n bá ń ṣe dáadáa láwọn orílẹ̀-èdè òkè òkun lọ́hùn-ún, kò ṣẹ̀yìn pé àwọn èèyàn ibẹ̀ nípinnu àtọkànwá àti ọgbọ́n àmúṣe àtinúdá káyé lè rọrùn dáadáa. Ìdí nìyí táwọn náà fi wá ń sa gbogbo ipá lọ́tùn lósì, táwa náà fi ń wò pé ká mú kí àwùjọ wa kó dára sí i nípasẹ̀ ìdásílẹ̀ àjọ olùtọ́jú ojú, débi pé àwọn èèyàn ti wá tẹ́wọ́ gbà gan pẹ̀lú ìfọkàntẹ̀ tó dáa nínú ẹ̀. Kò sẹ́nì kankan tó jẹ gàba o. Èmi gan alára gan pàápàá, mi ì lè dákọ̀wé sọ̀wédowó kankan fúnyàn jáde. Àjọ máa ṣe ni, àjùmọ̀ṣe gbogbo wa ní. Ìdí nìyí tó jẹ́ pé àwọn èèyàn rere tí wọ́n yí wa ká, àwọn bíi Prince Uche láti Business School, Mr. Olùsànyà òun náà wà lára wa, gbogbo ẹ̀ náà kó ṣàlè jọra wọn, àjùmọ̀ṣe wa ni.
Create a sustainable institution.
Síwájú sí i, Dr. Hasan sọ nípa ayọ̀ ọkàn rẹ̀ èyí tó máa ń ní nígbà yòówù tó bá ti rí i pé àwọn èèyàn ń fakọyọ nípasẹ̀ ìrànwọ́ tó ń ṣe fún wọn. Ó ní eléyìí gan-an ló jẹ́ ìwúrí tó ga jùlọ níwọ̀n bí ìlú bá ti ń tẹ̀síwájú, táwọn tí ò sì rọ́wọ́ orí tẹ́lẹ̀ ti ń gbèrú sókè wẹ́rẹ́wẹ́rẹ́.
Everybody is endowed.
Kò sẹ́ni tí adẹ́dàá kò fún ní ọgbọ́n inú o tó tó láti lè fi ṣèkáwọ́ ìṣẹ̀mí ẹ̀ láyé ń bí. Kò dẹ̀ sẹ́nìkan tí ò lè mú àyànmọ́ ẹ̀ ṣẹ, yálà ó ṣèrànwọ́ fún o àbò tẹ̀ ṣèrànwọ́ fún o, ó máa mú àyànmọ́ ẹ̀ ṣẹ. Torí náà, tó bá wá jẹ́ ìrànwọ́ fẹ́nìkan, rí bí àǹfààní lásán, torí pé oníkálukú ló máa débi tó fẹ́ dé láyé. Ìdí nìyí tá a fi nílò láti la àwọn èèyàn wa lọ́yẹ̀ kí wọ́n lè ní ìyípadà ọkàn pẹ̀lú àìbìkítà nípa wíwo ariwo ọjà. Lóòótọ́, bó bá gbàgbọ́ nínú ara rẹ̀, ayé á sọ ẹ́ lórúkọ o, àmọ́ láì yẹsẹ̀ pẹ̀lú ìpinnu ọkàn, wẹ́rẹ́wẹ́rẹ́ wàá padà ṣàṣeyè lẹ́yìn ọ̀rẹ̀yìn.
Smile on your face.
Ṣàṣà èèyàn ní ṣàṣeyè tálákàn ṣepo bí wọ́n bá dáwọ́lé nǹkan, pàápàá tó bá jẹ́ ohun tí ò fi bẹ́ẹ̀ tí ìwọ́pọ̀ láwùjọ tẹ́lẹ̀ rí. Àmọ́ ẹni orí bá ti sàlámì, ẹni orí ṣàdá kò ṣeé fojú rénà. Dr. Hasan tó ṣàṣeyọrí nípa ìdásílẹ̀ ilé ìwòsàn ìtọ́jú ojú yìí kò yani lẹ́nu lọ títí o. Ìdí abájọ ni pé ó ti ní àfojúsùn ńlẹ̀ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ mọ́ bá sì ti lójúpò kò lè ṣe arẹ́sà.
I was lucky.
Mo ní àǹfààní láti padà wá sílé láti wá dáwọ́lé ohun tó tọ́, débi pé tá a bá tẹ̀ lọ sí àwọn ìpàdé àwùjọ àgbáyé tó jẹ́ àpérò àwọn onímọ̀ nípa ìtọ́jú ojú nílẹ̀ Amẹ́ríkà, bíi Royal College of Surgeons Conference, tá a sì ń sọ nípa ìrírí wa ńlẹ̀ Nàìjíríà, wọ́n wá ń kọ hà ní o pé ẹ̀ẹ́n, ọ̀nà wo lẹ wá ń gbé gbà láì jẹ́ pé tiẹ̀ rírànwọ́ owó náà gbà látòkè òkun? Àwa náà dẹ̀ ṣàlàyé pé níṣe là ń fọwọ́ wẹwọ́ o pẹ̀lú àwọn tó ní láti fi ṣètọ́jú fáwọn tí ò ní.
Báyìí ni wọ́n ṣe wá tẹ́wọ́ gbà wá dáadáa. Láàrin ọdún 2 tí mo fi wà ńbí, wọ́n ti yàn mí sínú ipò ìgbìmọ̀ tó ga jùlọ fún ẹgbẹ́ àwọn tó ń tọ́jú ojú lágbàáyé. Èyí sì ni ìgbìmọ̀ tó ga jùlọ kárí ayé. Àwa lè dépò yìí torí pé tiwa yàtọ̀ sí tàwọn míì tó jẹ́ pé owó àwọn òyìnbó yìí náà máa ń béèrè fún, ṣùgbọ́n àwa ń wá owó náà fúnra wa. Àwọn èèyàn rẹ̀ kọ̀ọ̀kan náà ńlẹ̀ Nàìjíríà, wọ́n dẹ̀ ń ṣàtìlẹ́yìn fún wa.
Support that vision.
Àìmọye ìgbà ló ti ṣàgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ní àwọn àpérò àwùjọ àgbáyé ńlá káàkiri. Bẹ́ẹ̀ ló sì ti kọ ọ̀pọ̀ ìwé àti ìlànà àtẹ̀lé léde nínú àwọn àkójọpọ̀ ìwé ìmọ̀ nípa ètò ìlera ìtọ́jú ojú. Kódà, ó máa ń ṣàlàyé nípa ìrírí rẹ̀ lórí ìtọ́jú ojú ilẹ̀ Nàìjíríà fún àwọn àwùjọ àgbáyé láti lè ṣàmúlò rẹ̀, ṣe bí ìrírí kúkú ṣàgbà.
I think
Mo rò pé ohun àkọ́kọ́ tó yẹ láti bójútó ní ọ̀rọ̀ ìtọ́jú ojú láti ẹ̀ka ìpèsè ètò ìlera lábọ́dé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Torí pé bẹ́ẹ̀ bá lọ sọ́pọ̀ àwọn ilé ìwòsàn alábọ́dé níjọba ìbílẹ̀, ọ̀rọ̀ ìtọ́jú ìlera nípìnlẹ̀ fún aráàlú, ọ̀rọ̀ tójú yìí kò fi bẹ́ẹ̀ sí tẹ́lẹ̀. Bí àpẹẹrẹ, nípínlẹ̀ Ògùn, àwọn ìjọba ìbílẹ̀ 18 tó wà láti lọ́ọ́ ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn nọ́ọ̀sì tó wà ńbẹ̀, káwọn náà tiẹ̀ lè máa gbìyànjú ta bíọ́bíọ́ láti ṣètọ́jú ìpìlẹ̀ fún ojú kó tó wá di pé ó máa fẹ̀jú púpọ̀. A dẹ̀ máa ń ṣètò àyẹ̀wò àti ìtọ́jú ojú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri. Eléyìí ló tiẹ̀ wá mú kí wọ́n gbóṣùbà fún wa fún ìlànà fífi ìtọ́jú ojú bọ inú ìpèsè ètò ìlera lábọ́dé, torí eléyìí gan-an ló lè rọrùn jù láti lè fi kàn sí àwọn tó nílò ìtọ́jú ojú lẹ́sẹ̀kùkú. Òmíràn ní ọ̀rọ̀ àìsàn ojú glaucoma tó máa ń fa ìfọ́jú yányán, ó sì máa ń jà púpọ̀ láàrin àwọn èèyàn dúdú. Irúfẹ́ ìtọ́jú táwọn aláwọ̀ funfun dẹ̀ lè pèsè rèé kò lè tó fún wa láti fi rírú ìtọ́jú àti ìwòsàn tó yẹ láàrin àwọn èèyàn dúdú. Eléyìí ló wá ṣàtọ́nà wa láti lè ronú jinlẹ̀ pé ọ̀nà wo ló dára jù láti fi ṣètọ́jú glaucoma yìí, tó sì tún jẹ́ eléyìí tó wà láàrin àwọn òyìnbó tó jẹ́ aláwọ̀ dúdú, àwọn Black Americans. Eléyìí wá jẹ́ kí a ronú lórí ọ̀nà míì tó máa dáa jù láti fi ṣètọ́jú àrùn ojú yìí.
Population.
Ṣebí wọ́n ní adìyẹ kì í níyì nílé àfìgbà tó bá dájò. Àwọn àwùjọ àgbáyé gan fi gbogbo ara mọ rírì àjọ ìpèsè ìtọ́jú ojú náà.
If the
Níwọ̀n bí a ti ṣàṣeyọrí tó bẹ́ẹ̀ débi pé àwọn lájọ-lájọ lágbàáyé gan wọ́n kan sára sí wa. Kódà, ó débi tí mo fi gba àmì ẹ̀yẹ tó ga jùlọ, tó dẹ̀ jẹ́ pé nípasẹ̀ àtinúdá, ìfarajìn, ìfẹ́nisọ́mọ ènìyàn wa òun la fi débi tá a dé tó dẹ̀ dára jùlọ, tó jẹ́ pé ó wà ńlẹ̀ fáwọn ìran tó ń bọ̀ lọ́nà. Ó wá jẹ́ pé àmì ẹ̀yẹ yìí, ẹ̀ẹ̀kan lọ́dún náà nírú ẹ̀ máa ń wáyé. Èmi dẹ̀ ní adúláwọ̀ àkọ́kọ́ àtọmọlẹ̀ Nàìjíríà àkọ́kọ́ tí yóò gbarú àmì ẹ̀yẹ tó ga jùlọ bẹ́ẹ̀. Èyí wá wà nípa bí ó ṣe ràn wá lọ́wọ́ láti lè fi ṣe àtẹ̀gùn pé ká lọ ṣe ẹ̀dárù nǹkan tá à ń ṣe yìí ní àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ míì. Àjọ Hilton Foundation, àwọn náà ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Aravind ní India àti John Hopkins, àwọn náà wá láti ṣèrànwọ́ fún wa, ló jẹ́ ká lè kàn sí àwọn orílẹ̀-èdè bíi Kenya, ilé ìwòsàn méjì ní Kenya, ní Zambia àti ní Ethiopia. Níbẹ̀ láti wá dá àwọn ibùdó àyẹ̀wò àti ìtọ́jú márùn-ún sílẹ̀ fún ìtọ́jú kòkòrò ojú cataract.
Center for Excellence for Cataract Surgery.
Ṣé bí ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ bá ṣe ń dàgbà sí i ní inú adáìmọ̀ á máa bàjẹ́, bẹ́ẹ̀ ọ̀pẹ ò sì ní sinmi àárúwé. Ohun táwọn alátakò ń rere ò mọ̀ ni pé níṣe làwọn máa ń fagbára kó ẹni tí wọ́n ṣe kèéta rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ Ọ̀túnba Dr. Olúbọ́lá Hasan ṣe rí ní bó ṣe kojú ọ̀pọ̀ ìlàkọjá, ìdojúkọ àti inúnibíni. Bó ṣe ń gbìyànjú kí ìtọ́jú ojú tó péye ó lè wà lásìkò fáwọn tó nílò rẹ̀ àti ìrànwọ́ fáwọn aláìní láwùjọ làwọn amóore súnni ṣe kan ò sinmi àtakò. Ṣùgbọ́n ìdákòrò ọkàn ìṣoore tó ti ní kò jẹ́ kó wo bẹ̀ rárá. Dípò èyí, níṣe ló tún fojoojúmọ́ gbèrú sí i.
So from the word go,
Látara ọ̀rọ̀ pé tí ẹ bẹ̀rẹ̀ ẹ̀ náà ló fi máa ń kan jíjẹ́ ìtẹ́wọ́gbà. A padà wá sílẹ̀ Nàìjíríà pẹ̀lú ohun ọ̀tun, a ní èròǹgbà pẹ̀lú ìrírí tiwa, ṣùgbọ́n àwọn aráalé ò fẹ́ tẹ́wọ́ gbà wá. Kódà, níṣe ni wọ́n tẹ̀ fún wa lórúkọ tàbùkù pé ẹ máa wá ara bíi ó fẹ́ tòkèrè wá máa fojú wa gbolẹ̀ bí ẹni páwa náà kì í ṣe nǹkan wọ̀nyí tẹ́lẹ̀. Kò dẹ̀ rí bẹ́ẹ̀.
Kò tiẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá, torí dípò kí wọ́n ṣe léyìí, ṣe ló yẹ kí wọ́n fọwọ́sowọ́pọ̀, kán fọwọ́ wẹwọ́ pẹ̀lú wa. Kò dára tó.
Within a short time,
Mo gbéra láti lọ ṣàtótónu ìdánilẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì. Nígbà tó tẹ̀ máa tó àsìkò díẹ̀, wọ́n ní kò sáàyè. A gbìyànjú tiwa ṣá, torí gbogbo àwọn ìpèníjà yẹn la fi ṣàtẹ̀gùn láti fi ara wa hàn pé a fẹ́ dánilẹ́kọ̀ọ́, a fẹ́ fìmọ̀ kúnmọ̀ fáwọn èèyàn. Ìdí sì nìyí tí wọn ò ṣe lè kọyọ́ wa kéré láwùjọ àgbáyé nínú àwọn ilé ẹ̀kọ́ tó ń kọ́ni nípa ohun gbogbo tó jẹ mọ́ àyẹ̀wò àti ìtọ́jú ojú. Títí di òní, àti wá dá dúró bí ẹ̀ka ẹ̀kọ́ ìmọ̀ tó yanrantí ní Fásitì Ọlábísí Ọ̀nàbànjọ. Bẹ́ẹ̀ la sì tún nílé ẹ̀kọ́ tiwa, ìyẹn Kúnlé Hassan Eye Foundation Academy, KEFA, tó ti jẹ́ ẹ̀ka ẹ̀kọ́ nínú ìmọ̀ ètò ìlera ní Fásitì Ọlábísí Ọ̀nàbànjọ. Ìpèníjà kan ṣoṣo ta ní ní ìpèníjà owó náà. Bẹ́ẹ̀ bá lọ sílé ìfowópamọ́sí láti bá wọn sọ̀rọ̀ nípa ìyáwó, èlé rẹpẹtẹ ni, torí kò sẹ́ni tó gbàgbọ́ pé o lè yá owó rẹpẹtẹ kó sì rí san padà, torí pé àwọn aráàlú yìí kì í san owó púpọ̀ fétò ìlera tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn àjọ àgbáyé máa ń bojú wolẹ̀ láti ṣèrànwọ́ ẹ̀yáwó, pàápàá bí wọ́n bá ti rí ẹ̀rí tó dájú nípa ohun tí ó fẹ́ lo owó yẹn fún. Débi pé èlé ẹ̀ gan-an ó lè máa ju bí ìdá 6 péré lọ. Fódìdí ọdún 7, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, táwa náà sì mọ ohun tá à ń ṣe, tó rà á ní ìdánilójú àti ìpinnu ọkàn, a dẹ̀ rí dájú pé a san ìyáwó náà padà. Eléyìí tún wá jẹ́ ara àṣeyọrí wa. Nítorí náà, bí èèyàn bá tiẹ̀ nípèníjà, ṣùgbọ́n bó bá rí àǹfààní, ohun tó ṣe kókó jù ni pé kó jẹ́ asọ̀rọ̀ṣẹ bẹ́ẹ̀ láti lè yanjú ìpèníjà ìnáwó náà. Ẹ jẹ́ mọ̀ pé látìgbà náà, gbogbo ohun tá a bá ti ń fẹ́ la máa ń rí, torí pé a ti ní orúkọ rere àti àkọsílẹ̀ tó dáa.
Because we have a track record.
Ìpèníjà máa wà lóòótọ́, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jùlọ ní ọ̀nà láti kojú rẹ̀ kó sì di àfìẹ́yìn tẹ́gun aláré fiṣọ. Ọ̀pọ̀ àwọn ìpèníjà tó yọjú sí Dr. Adékúnlé Olúbọlá Hasan ló borí ẹ̀, torí pé ó gbàgbọ́ nínú ara rẹ̀, ó sì jẹ́ orísun ìwúrí fẹ́lòmíì láti lè tún ṣe jù bẹ́ẹ̀ lọ, kódà láì bojú wẹ̀yìn, káwùjọ ó lè tayọ sí i.
We won't let that
Àwa ò fojú pé ẹ o nílò láti mọ èèyàn ṣe láti lè rí nǹkan gbé ṣe. Bẹ́ẹ̀ ni, a mọ èèyàn, ṣùgbọ́n àwa fi ara wa hàn gẹ́gẹ́ bí ẹni tí awọ rẹ̀ kájùlù tó sì ṣetán tọkàntọkàn. Eléyìí ló wá jẹ́ káwọn èèyàn gidi náà bá wa tò.
I want to be identified with your vision.
Yorùbá bọ̀ wọ́n pé àìfẹ́ kan ṣe ní máa sọ ní dàláìmọ̀ ṣe. Ọ̀túnba Dr. Hasan ṣe àṣeyọrí, ó sì lààmìlaaka nínú akitiyan rẹ̀ láti pèsè ìtọ́jú ojú tó péye àti ìrànwọ́ kíkún fáwọn aláìní, nítorí pé ó ní farajìn, ó ní ìgbọ́kànró, ó ní ìfẹ́ni àti ọkàn ìṣoore fọ́mọnìkejì. Eléyìí wá mú kó fiyùn lọ́lẹ̀ lágbo ìlẹ̀kẹ̀ tí ìtàn yóò sì máa mẹ́nuba ipa ribiribi rẹ̀ títí láé. Tẹ̀gàn ní ẹ o, Ọ̀túnba Dr. Olúbọlá Adékúnlé Hasan ṣe bẹ́bẹ́ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
The only regret I
Ohun kan ṣoṣo tí mo kábàámọ̀ lé lórí ni pé àwọn nǹkan kan wà tí mo ti ṣe sẹ́yìn, ṣùgbọ́n tó jẹ́ pé ó yẹ kí n ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ, tàbí àwọn nǹkan míì tó jẹ́ pé ìbá tún fún mi láǹfààní láti ṣẹ̀dá nǹkan tuntun sílẹ̀ kí n dẹ̀ tún lè jẹ́ àǹfààní sí fọ́pọ̀ èèyàn. Àmọ́ ṣá, mo sì ń gbìyànjú sí i náà ni o, bó tiẹ̀ jẹ́ pé ó wù mí, àmọ́ èrò yẹn kò ṣeé tún sọ bí igbá mọ́. Àwọn nǹkan kan téèyàn ti ṣe látẹ̀yìnwá náà ló wá ń jẹ́ ẹ̀kọ́ fúnni báyìí. Ẹ̀kọ́ látara àwọn tàná yìí ni yóò wá máa ṣàtọ́nà mi sí pé bí mo bá lè ṣe léyìí, á jẹ́ pé mo tún máa jẹ́ àríkọ́ṣe fáwọn tó sì kéré jù mí lọ lọ́jọ́ orí láti lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Torí náà, èèyàn lè ní ohun tó kábàámọ̀ lé, ṣùgbọ́n ní í ṣe ló yẹ kó sọ ọ́ di òbèlè láti fi tukọ̀ nǹkan míì tó máa tún dáa sí jù bẹ́ẹ̀ lọ.
Drive for a better thing.